Kéré o, akíwakú àkókò kákòókò tá a bá wà níbikíbi tá a bá ń láǹfààní láti gbọ́ wa. Ọlọ́runṣògo Telecommunications ló pè wá. Ǹjẹ́ a ti gbọ́ nípa EasyBuy? Fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ ra fóònù tówó yín ò tí ì pé, ẹ má bọkàn jẹ́, EasyBuy wà fún yín. Ètò san díẹ̀díẹ̀, ẹ tààrà ṣàṣà máa bọ̀ lọ́dọ̀ wa, Ọlọ́runṣògo Telecommunications. Lọ́dọ̀ wa, oríṣiríṣi fóònù lẹ lè rí rà bíi Tecno, Samsung, Infinix, Itel, Nokia. Bákan náà, ẹ lè ra iPhone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, ẹ lè rí gbogbo accessory rà lọ́dọ̀ wa lówó tí ò ga pa. Ọlọ́nṣògo Telecommunications, bẹ́ẹ̀ bá fẹ́ lo POS, ẹ máa bọ̀ lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ bá fẹ́ lo du DSTV, StarTime, GoTV àbí NEPA bill, ẹ tara ṣàṣà máa bọ̀ lọ́dọ̀ wa o. Ọlọ́nṣògo Telecommunications, iléeṣẹ́ wa wà ní àdójúkọ First Baptist Church, Ìṣokùn, Ọ̀yọ́. Ẹ lè pè wá sórí aago lórí 08089304503 tàbí 08101836414. Èyí ni ẹ máa pè, a ó máa retí yín o.